وعلى آله وأصحابه ومن سار على نهجهم واهتدى بهديهم إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, atọ́rọ̀ kí àti ìgẹ̀ fún alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́rẹ́ ọba kí ó jẹ́ kí ìkẹ́ náà kí ó kárí àwọn aráalé rẹ̀, àwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ojú ọ̀nà ní Muhammad sallallahu alayhi wa sallam títí di ọjọ́ ìsan. Ètò tí ẹ̀ ń gbọ́ ni ètò ẹ̀sìn Islam tí a mú tọ̀yìn wá láti iléeṣẹ́ ìní Ìlọrin Mẹ́ta by First Station 89.3. Àwọn afáwà tí wọ́n wà pẹ̀lú wa lórí ètò àwọn náà ni Sheikh Abdulwahab Ajia. Abẹ́lẹ́wọ̀n bá kí ó bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn, kí ó bá wa ṣàlékún àlàáfíà fún wọn, kí ó bá wa ṣàlékún mọ̀nà wọn, ọ̀nà títóbi Ọlọ́run ọlọ́dún ṣe wọn. Níjẹ̀jọ́ ibi tí a bá ètò dé, òun náà ni ọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ó wà nù Suratul Maida, ìbéèrè tí mo béèrè lọ́dọ̀ àwọn àfáàní. Ṣùgbọ́n níjẹ̀jọ́ pẹ̀lú pé excuse tí mo sọ fún àwọn ìjẹ̀jọ́ pé ó dàbí ó jọ bí àwọn àfáà, èmi bẹ̀rẹ̀ ètò náà díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n inshallah ibi tá a bá ètò dé síwájú jẹjọ òun ni adabul istinja. Lẹ́yìn adabul istinja òun náà ni ọ̀rọ̀ ń pa àlùwàlá. Inshallah à ń pè kíní kan ní àlùbùdó. A fẹ́ jẹ́ kí àwọn àfáà kí wọ́n bá a ṣàlẹ́ ní tá à ń pè ní àlùbùdó. Bismillah.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Amma ba'du, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn ìgbà tí a ti kí ó dọ̀ àwọn aráalé ní kíkí Islam, tí ó kàn tí a mẹ́nubà gẹ́gẹ́ bí àwọn atọ́kùn ṣe sọ, òun náà ni alwudu tí a ń pè ní àlùwàlá. Ìyẹn lẹ́yìn ìgbà tí a ti bára wa sọ̀rọ̀ ṣókí nípa ìmára, láti ibi tí ìmára ti bẹ̀rẹ̀ títí dé gbígbé ẹ̀gbin kó tó bá wà lára èèyàn àti aṣọ àtẹ̀yí tí wọ́n ti fẹ́ kírun. Nígbà tá a bá débẹ̀, tó kù náà ni àlùwàlá. Torí pé tí a bá ṣe ìmára tán, tí a bá ṣe ìmára tán pé ọ̀nà tí a ta sọ sí gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe sọ. So nínú tí ó wà níbi ìdájọ́ tọ̀hárà náà ni ṣíṣe àlùwàlá tí wọ́n ń pè ní ìmára kékeré.
Ìmára kékeré.
Alwudu iná wọn pè ní Lárúbáwá. Àwọn onímọ̀ sọ pé wọ́n mú látara alwàdọ́à nínú èdè Lárúbáwá. Alwudu min alwàdọ́à wa hiya an-nadafatu wat-tahara. N tí ń jẹ́ alwudu òní tí wọ́n mú látara alwàdọ́à, ìtumọ̀ rẹ̀ náà ni kí èèyàn mara, kí èèyàn mara kó níbi ẹ̀gbin àtàwọn nǹkan ìdọ̀tí.
Kó mara tónítóní.
Kí èèyàn ó tọ́jú ara ẹ̀ tí ara wọn fi máa dàgẹ́ ìgbà tó pé ń tan ìmọ́lẹ̀ sí ẹni tó ń wò. Ọ̀kan náà àwọn olórin tí wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ ṣe ìjẹ́rìí nínú èdè Lárúbáwá, wọ́n sọ pé marajihul uquli dhawu anatin masamihun wujuhuhum wida'u. Ntí a nídìí bí orin yìí náà ni ọ̀rọ̀ tí Ọlọ́run sọ pé wujuhuhum wida'u, wujuhuhum wida'u. Ó ní marajihul uquli dhawu anatin, àwọn ẹni tó ń ròyìn yìí o, làákàyè wọn ó kún fọ́fọ́, wọ́n kún fọ́fọ́ ní làákàyè. Tí wọ́n bá sọ̀rọ̀ kò sẹ́ni tó lè gbọ́rọ̀ wọn yẹ̀wò, àwọn máa ń gbé ọ̀rọ̀ àwọn èèyàn yẹ̀wò. Marajihul uquli dhawu anatin, Ọlọ́run tó wá fi ìmáa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó tún fi ṣe wọn lẹ́ṣọ̀ọ́. Àwọn tí wọ́n ṣe gìrìgìrì ni wọ́n, àwọn tó yẹ pé wọ́n máa ń farabalẹ̀ ni wọ́n. Ẹni tí bá ń farabalẹ̀ ṣe tí bá ń ṣe, òun náà ni máa ń gbé ọ̀rọ̀ síbi tó bá yẹ kó wà. Wọn bẹ́ẹ̀ tí bá ti ń ṣe gìrìgìrì yóò máa ṣàṣìṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìyẹn lọ́nà fífi lánàá anábì fífi sallallahu alaihi wasallam ó fi ìròyìn Ashad bin Qais. So ìmáa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ Níbi odò ọ̀rọ̀ yẹn láì ní kánjú tí ọ̀bá làákàyè mu. Náà marajihul uquli dhawu anatin masamihun wujuhuhum wida'u. Masamihun, àwọn ẹni wọ̀nyí masamih, àwọn ẹni tí ẹ máa ń sàmójúkò fáwọn tó bá ṣẹ̀ wọ́n ni tí wọ́n bá ní kápá lórí wọn. Ìgbà tí wọ́n máa mọ̀ pé èèyàn ní èèyàn jẹ́ ẹni tí wọ́n sàmójúkò náà, ìgbà tí wọ́n bá ní kápá lórí pé kí wọ́n jẹ́ ẹni tó bá ṣẹ̀ yẹn yá tó bá sàmójúkò. Wujuhuhum wida'u, inú kan tó ti parí ìròyìn wọn òun náà ni pé wọ́n ní wujuhuhum wida'u, gbangba wájú wọn, alẹ́ wájú wọn, wida'u ọmọ kàngàkàngà ẹgbẹ́ fẹ́ lè máa tàmádà sí ẹni tó bá ń wò wọn, ẹni tó bá wò wọn ọ̀fẹ́ lè máa fi gbangba wájú wọn rí nà. Wida'u jamu wadi'a sóye iná ní so ń túmọ̀ sí pé àlùwòdó ní èdè rárá tó ń látara wàdọ́ kí nǹkan wọn máa fónífóní iná nìtumọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn onímọ̀ ṣẹ̀ríà ní ti ń jẹ́ àlùwòdó òun ni ghastun wa mashun li a'da'a makhsusa biniyatin makhsusa min ta'ifatin makhsusa, kí èèyàn fọ àwọn eríkèéríkèé kan àti èyí tí wọ́n pa, fífọ àwọn oríkèéríkèé kan àti ìpa oríkèé kan nínú àwọn oríkèé ara. Kìí ṣe gbogbo ara lèèyàn máa ń wá, kìí ṣe gbogbo ara lèèyàn máa ń fọ́, kìí ṣe gbogbo ara lèèyàn máa ń pa níbi àlùwàlá. Biniyatin makhsusa, biniyatin makhsusa, pẹ̀lú àníyàn kan pàtó náà pé so min ta'ifatin makhsusa, láti ọ̀dọ̀ àwọn èèyàn kan. Àdọ́ makhsusa, àwọn oríkèéríkèé tí wọ́n dákọ tí a máa ń pa tí a sì máa ń fọ̀ níbi àlùwàlá, òun náà ni àwọn àyà àwọn oríkèéríkèé tí Ọlọ́run dákọ nínú nínú ayatul wudu àti tayammum nínú Suratul Ma'idah. Tó sọ pé lẹ́yìn a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. Ọlọ́run sọ pé ó dákọ pé ká fọ ojú, ká fọ ọwọ́ méjèèjì lọ sí pẹ̀lú ìgbọ́n méjèèjì, ká dẹ̀ pa orí, ká sì fọ ẹsẹ̀. So òun náà ni tí wọ́n dákọ nínú definition tí wọ́n fún nínú ìmọ̀ ṣẹ̀ríà, gaston wa masihun lè àdó àmàṣùṣù. Ẹ̀rí pé ntọ́nà ń dákọ̀ náà yà wọn tó ní ká ṣe tá a bá ń ṣàlọ́rọ̀ ọ̀nà ní ká fọ àwọn eríkè kan, ká sì pa oríkè kan. So àwọn oríkè tá a pa tá a fọ̀ òun náà ni ojú, ọwọ́ àti ẹsẹ̀. Èyí tá a pa òun náà ni orí. Ọ̀rọ̀ padà bọ̀ wá ní fọ̀sẹ̀ pẹ̀lú ògọ́lọ́. Náà bìníyàtì makhsusa, níyà bìníyàtì makhsusa, a lè sọ pé níyà láì ní fi ṣídà sí, bitakfif, a sì lè fi ṣẹ́dà sí. Bìníyàtì makhsusa àbí bìníyàtì makhsusa, pẹ̀lú àníyàn kan pàtó. Sọ àníyàn náà ní kíkẹ́ wọn láníyàn pé èèyàn fẹ́ ṣe àlùwàlá sóye, so láti fún àtijọ́ fún ọba. Àníyàn sì máa ń wà ní ẹ̀mí ni, kì í sí pé èèyàn máa ń wí jáde. Gbogbo ìbádà tá a bá máa ń ṣe, tá a máa ń ṣe tó ní àníyàn nú, jẹ́ pé àníyàn jẹ́ májẹ̀mú bẹ́ẹ̀, ibi tó jórí gun bẹ́ẹ̀, ìmọ̀ ń wà lẹ́mìí ni, èèyàn wí jáde. Kì í ṣe pé èèyàn rárá, kì í ṣe pé èèyàn pé rárá nàwọ́ ẹ̀ tó pé kìnìún àbí àwọn máa tẹ́wọ́ rárá. So àfi bí tí wọ́n bá fẹ́ ṣe hajj àbí umrah, àbí tí wọ́n bá fẹ́ pẹran léyà àbí ẹran hadiyu tí wọ́n pè ní hadaya. Náà bí niyatin makhsusa min ta'ifatin makhsusa, àwọn èèyàn láti ọ̀dọ̀ àwọn èèyàn kan, àwọn èèyàn tí wọ́n retí pé wọ́n lè kí wọ́n ṣàlùwàlá, tọ́lọ́run fẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe ìbádà, bá fẹ́ ṣe ìjọsìn tí ìmọ̀ra jẹ́ májẹ̀mú ń bẹ̀ o, èèyàn tí àlùwàlá jẹ́ májẹ̀mú ń bẹ̀, àwọn náà ni àwọn èèyàn kan náà, àwọn sórí kì í ṣe gbogbo èèyàn. Àwọn yẹn òun náà ni al-mukallafun, ay al-balighuna al-aqilun. Sóyè àwọn ẹni tó yẹ pé àwọn ti dépò ọkùnrin, wọn dépò obìnrin, tí wọ́n tún ní làákàyè, tí wọ́n tún ní làákàyè.
Ẹ̀sìn ti compulsory fún wọn.
Mẹ́tọ́ ti ṣe ẹ̀sìn ti compulsory fún wọn, àwọn yẹn ni. Tọ́ni kí bá ṣàlùwàlá ń sìn, tó bá fẹ́ kírun, ó dáa kó ṣàlùwàlá o, ṣùgbọ́n àlùwàlá rẹ̀ yé ṣe ọ̀ràn yẹn. So bó ti jẹ́ pé òun tó fẹ́ kírun sọ̀rọ̀ yẹn, tó bá ṣàlùwàlá yìí tó kírun, tó bá lọ lé bàlágà, kásì kó ó ṣàlùwàlá, ó sì kí àyílà dé, ó ṣàlùwàlá, ó kí àyílà sóyè. So ìgbà tó wá ká àyílà, Wọ́n bá bàlágà kí ó dẹ́pọ̀ ọkùnrin kí àyílà tó kọjá, kásìkò àyílà tó kọjá, àní sọ pé ó ti kí àyílà o, á ní náà lè tún àyílà kí. So yóò aṣàlọ̀ lámì fún àyílà òun torí àlọ́ tó ṣeun kì í ṣe pé ó sọ̀rọ̀ lórí sóyè wa, torí pé nítorí tó kí gánà kì í ṣe ìrànràn yẹn. So nígbà tó yẹ pé nítorí kí níbi ìdájọ́ náfìlà lónìí ẹ̀hẹ́n rárá tuntun àlọ́ la ṣe sóyè, torí pé èlò ètò ṣeun kò lè tó sóyè, kò lè tó fún pé kó fi kí ìrun ọ̀ràn yẹn lẹ́yìn ìgbà tó ti bàlágà, torí pé àwọn tó lọ́n bá sọ̀rọ̀ tó ń làákàyè tó sì tí wọ́n sì bàlágà náà lọ́kùnrin lóbìnrin.
Ṣùgbọ́n tó bá bàlágà tó di kó parí náà wọ́n ti bàlágà
Náà ẹ̀túnmọ̀ tí ń jẹ́ àlùwòdó nínú màṣẹ̀ríà nù. Àlùwòdó àlùwàlá tí ń ṣe iná nù. Àlùwàdó tí wọ́n bá fún ní wà ní fatiha, omi tá a fi ń ṣàlùwàlá nù.
fàtíà.
So omi tá a fi ń ṣàlùwàlá.
So wudu yàtọ̀ sí alwadu, alwudu, alwadu
Àlùwòdó tá bá fún wa yẹn tó máa ń jẹ́ àlùwàlá ṣíṣe.
náà
So ayé fi'l mukallaf. Then tá bá fún ní fatiha, ó di omi tá a fi ń ṣàlùwàlá nù.
tó di alwadu
Kátà fi ń ṣàlùwàlá, omi tá a fi ń ṣàlùwàlá. Bó ti yẹ pé alimam Sibawayhi rahimahullah, nígbà bí alimam Suyuti tó ṣe ìkáyà látọ̀dọ̀ pé ó ní àlùwàdó níjọ́ mi tí wọ́n bá fún ní fatiha àti tí wọ́n bá fún ní dọ́mà sóyè, àbí tí wọ́n bá fún ní fatiha, sorry, tí wọ́n bá fún ní fatiha, àlùwàdó tí wọ́n bá fún ní fatiha, wọ́n pé yaqa'u ala al-ismi wa ala al-fi'l, pé wọ́n máa ń lò fún omi tí a fi ń ṣàlùwàlá, bẹ́ẹ̀ náà sì ni a máa ń lò fún àlùwàlá ṣíṣe gan-an sóyè.
àlùwàlá
So ló fi jẹ́ pé ọ̀rọ̀ méjèèjì yìí náà ni tí ó gbajúmọ̀, yàtọ̀ sí èyí táwọn onímọ̀ kan sọ pé àlùwòdó òun ni omi, àlùwàdó òun sì ni àlùwàlá ṣe. Eléyìí ọ̀rọ̀ tí ó lẹ́nu náà. Ọ̀rọ̀ Imam Sibawayhi rahimahullah, àwọn ni a sọ ọ̀rọ̀ tí ó tóbi ní tó wúwo ni.
tó gbajúmọ̀
Bákan náà ọ̀rọ̀ tí àkọ́kọ́ ta sọ̀rọ̀ náà òun ni ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ tí wà lórí ẹ̀. Náà àlùwàdó ni omi, àlùwòdó ni àlùwàlá ṣíṣe tí a ń ṣàlùwàlá wọn.
wípé a lè pe alwadu ní omi.
Náà ẹ̀ńgbà tá tí wàá máa ti ń jẹ́ àlùwàlá ṣíṣe nínú èdè Lárúbáwá àti nínú ìmọ̀ ṣẹ̀ríà, ń tá tó mọ̀ ní pé àlùwàlá ṣíṣe yìí ó ní àwọn nǹkan kan tó yẹ pé ó ní àwọn ọ̀ranyàn, àwọn nǹkan tí wọ́n ń pè ní ọ̀ranyàn àlùwàlá, ó sì láwọn nǹkan tí wọ́n ń pè ní súnánù ẹ̀. Èyí tí pé kìí ṣe ọ̀ranyàn tó jẹ́ pé ṣẹ̀ríà fẹ́ ká ṣe ń ṣe pé tàwa ká ṣe ló dáa, yóò tún di pé àlùwàlá ó pé pérépéré ni, ọ̀nà tá a bá ṣe kò ba àlùwàlá jẹ́, àlùwàsóyè.
Kí ẹ tó lọ sà, tá bá wo inú àwọn tíra torí àwọn tí wọ́n ń gbọ́ wa àti àwọn ọmọ tí ó ṣe pé wọ́n ń béèrè gbogbo àwọn kan báyìí nínú ẹ̀zámù wọn.
Náà
Ìgbà míì á rí inú tíra pé fara'idul wudu'i, ìgbà míì á rí arkanul wudu'i. Ṣé àwọn nǹkan méjèèjì, pillars of àlùalá, pillars of ablution àti obligations of ablution, that is obligatory act tó wà ní ablution, ṣé nǹkan kan náà làwọn méjèèjì yìí ni àbí wọ́n yàtọ̀ síra wọn torí àwọn tí.
tí wọ́n bá ní faraidul wudu, àwọn ọ̀ranyàn àlùwàlá, àwọn ọ̀ranyàn àlùwàlá sóyè,
Náà
kò yàtọ̀ sí wajibatul wudu, ọ̀ranyàn náà ní méjèèjì, gẹ́gẹ́ bí terminology tí ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ wà lórí ẹ̀ nínú ìmọ̀ kan tí wọ́n ń pè usul fiqh sóyè.
náà náà náà
Tí wọ́n bá ti wá pè kan ní ọ̀ranyàn, tí wọ́n bá ti pè kan ní ọ̀ranyàn, ní túmọ̀ sí pé ìkan tó yẹ pé kò sí tàbí ṣùgbọ́n àbí ká ṣe nù, tí wọ́n bá ṣe èèyàn lẹ́ṣẹ̀ sóyè wa.
náà ẹlẹ́ṣẹ̀
But nínú ọ̀dọ̀ àwọn onímọ̀ mi, àwọn rí pé tí wọ́n bá sọ pé fara'id, tí wọ́n bá pè ní fara'id àbí tí wọ́n bá ní fara'id, so tí ń jẹ́ jámù faridọ, tí ń jẹ́ plural faridọ, àwọn ọ̀ràn ọ yàtọ̀ sí wàjibát.
àwẹ́dọ̀
Ọ̀ràn náà méjèèjì, ṣùgbọ́n òun nípan ju wàjibát lọ sóyè.
wàjibátù náà
So that tó bá jẹ́ arkan, tí wọ́n ń pè ní arkan, òun ni plural rukn.
náà
Rukn yẹn òun ni má yatimu bihi shay, òun ni nǹkan tó yẹ pé a máa fi ń rí nǹkan, tá a bá rí a lè rí nǹkan yẹn sóyè. Aw ma yaqumu alayhi shay sóyè. So ìdí jẹ́ rukn nù. Even ṣartu tí wọ́n ń pè májẹ̀mú náà bákan ìtumọ̀ kankan náà àjọ ní so ma yatimu bihi shay, ar-rukn wa shart kilahuma yatimu bihi ash-shay wa yaqumu alayhi ash-shay. Ìyàtọ̀ tó kàn wá láàrin rukn àti shart òun ni pé tí wọ́n ń pè lórígun àti májẹ̀mú. Ní tí wọ́n ń pè lórígun, ẹ máa ń wà nínú nǹkan tí a lè má rí nǹkan ń bẹ̀ sóyè. Ṣùgbọ́n ṣartu Májẹ̀mú òun lè máa wà nínú nǹkan gangan, ṣùgbọ́n dandan kárí kátó kí nǹkan lọ tó ṣe ṣe. Lápèjúwe, àlùwàlá ṣíṣe ṣe májẹ̀mú ló jẹ́ fún òun, ṣùgbọ́n kìí ṣe inú òrùn gangan láti ń ṣàlùwàlá, á ti ṣàlùwàlá ká tó wọnú òrùn, àbí? So májẹ̀mú nù, ṣàrtù nù, ṣùgbọ́n a lè rí irun àfi ká rí àlùwàlá. Ìtumọ̀ máyà tó ń bí ṣe nù àbí máyà kó máa lè ṣe, ṣùgbọ́n a rí pé àlùwàlá òun ó jáde kan kò ṣe nù, kò wá nínú òrùn gangan, kò ṣe nínú òrùn gangan lọ́wọ́ sóyè. Ṣàlùwàlá tọ̀ sóyè. Ẹ̀hẹ́, ǹbẹ́ tó máa ń pè lórí gun òun náà, àlè rí nǹkan àfi àlè rí nǹkan àfi kí á rí nǹkan yẹn náà, ká rí orí tí wọ́n ń pè lórí gun, ṣùgbọ́n òun wà nínú nǹkan yẹn ni. Lápèjúwe,
gangan lòun wà.
Lápèjúwe, àwọn orígun ọ̀run, ṣé inú òrun ló wà ní àbí ká tó wà nínú òrun? Inú òrun ló wà. So that so n tí wọ́n máa pè lórí gun, wọ́n máa wà nínú nǹkan yẹn gangan, ẹ máa wà níbi irú nǹkan, ẹ máa wà níbi inú nǹkan gangan. Wa ruknu juzu dhati wa shartu kharaj daliluha wa sigatun fil muntahaj. Náà n tí ń jẹ́ yàtọ̀ láàrin méjì náà ìmọ̀ usul fiqh, tí wọ́n bá ní arkanu wudu, àwọn orígun àlùwàlá, sẹ́ni tí wọ́n bá dákọ̀ orígun, tí wọ́n bá sọ pé kan báyìí olórígun àbí àwọn kan báyìí ní orígun kan báyìí.
Inú kínní.
Sọ kọ́dà bí wọ́n bá sọ inú rẹ̀ ní wàgẹ́ ìbàjẹ́ sọ, tí wọ́n bá sọ pé àwọn májẹ̀mú kan báyìí sóye, so àwọn méjèèjì ń ó ti kó ọ̀ràn yẹn sínú.
Orígun.
Tí wọ́n bá sọ pé kíní kan jẹ́ orígun, ó ti kó ọ̀ràn yẹn sínú, torí òun ó ju ọ̀ràn yẹn lọ. Sòyè sẹ́yìn pé ọ̀ràn yẹn jẹ́ mi tí a bá rí alẹ́ fi kan mi dípò ẹ̀ tí àfi ní tí a fi bọ́ níbi ẹ̀ṣẹ̀. Lápèjúwe, wọ́n pe àwọn kíní kan ní wajibatul hajj, àwọn ọ̀ràn yẹn nu hajj, sòyè arkanul hajj, àwọn orígun nu hajj, orígun nu hajj àtúláṣí adọ́dọ̀ rí kí àwọn má dà níyà pé òun fẹ́ ṣe hajj àbí òun fẹ́ ṣe umrah. Lápèjúwe, kò láníyà, kò kọ́lá bó gbogbo tí wọ́n bá ń lọ kọ́ bá wọn lọ, kò ní kọ́ má dọ̀ lárafa, so kò ní hajj. So yẹ wa, nítorí pé àwọn yẹn jórígun. Ṣùgbọ́n àwọn ọ̀ràn yẹn hajj lápèjúwe, ọ̀ràn yẹn ni o, ṣùgbọ́n tí a bá rí alẹ́ fi kan mí dípò ẹ̀. Irú ẹni tí ò gbé ihram, tí ò dá níyà pé òun fẹ́ ṣe hajj àbí umrah níbi àyè tó ti yẹ kó gbé lápèjúwe, kẹ́yẹ pé kò gbé o níbi àyè tó ti yẹ kó gbé nínú ọ̀ràn yẹn hajj ni, irú ẹni yẹn yóò pẹ̀ náà dípò rẹ̀. Ìkànnì ìdàbí òdi bẹ́ẹ̀ náà tábà sóye ń túmọ̀ sí pé gbogbo eléyìí túmọ̀ sí pé orígun ó wo ju ọ̀ràn yẹn lọ. Bẹ́ẹ̀ náà tí wọ́n máa ń pè májẹ̀mú, ó wo ju ọ̀ràn yẹn lọ. So ká tó má kojú èmi wá níbi irun, arkanu sọlá ń bẹ, arkanu sọlá, àwọn orígun irun, wàjibátù sọlá ń bẹ, sóye àwọn ọ̀ràn yẹn irun ẹ̀hẹ́n tó jẹ́ pàtàkì sóye. Ṣùgbọ́n àwọn ọ̀ràn yẹn tí wọ́n bá fi lẹ́nu, èèyàn lè fi ìforíkalẹ̀ méjì síwájú sálámà àbí lẹ́yìn sálámà, sóye èèyàn lè fi gbé. Ṣùgbọ́n tí wọ́n máa ń pè lórígun irun, kò sí tàbí ṣùgbọ́n nínú lápèjúwe Fatiha kéke nínú orígun irun ló wà, gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n nínú gẹ́gẹ́ bí táwọn ọ̀pọ̀lọpọ̀ ní máa wí, òun náà sì nìkan tó tẹ̀wọ̀n sóye. Ẹni tí ó bá ké Fatiha túláàsì àbí kó tún dìde kó múra kàkà wá kó ké Fatiha
níbẹ̀. Kì í ṣe pé yóò fi ìforíkanlẹ̀ méjì.
Ìforíkanlẹ̀ ò gbé. Gbogbo eléyìí àfi ń
A fi ń
ṣàlàyé pé tọ̀ orígun àti tọ́jú ọ̀ràn tí wọ́n bá ti sọ pé nǹkan jẹ́ orígun, àwọn ọ̀ràn yẹn ó ti wà lábẹ́.
orígun àti tó jẹ́
Ìgbà tí ìka bá jọ́nà yẹn, ó lè má jẹ́ orígun. So ìgbà tí a bá ti wá nínú sílẹ̀ mi pé arkanu wudu, àwọn orígun àlùwàlá, ń túmọ̀ sí pé àwọn ọ̀ràn yẹn náà ń sóyè. So lọ́fi jẹ́ pé ọ̀dọ̀ àwọn onímọ̀ mi, wọ́n lè sọ pé kíní kan fardu, wọ́n lè lo fardu fún orígun jọ́ mi gan náà jọ́ mi. So
Àti jẹ́ pé àrkánù orígun ó wúwo
ó wo ju kí n lọ sóyè wa. So Ìyá kùnà.
Jazakumullahu khairan. Lẹ́yìn ìgbà tí ẹ ti ṣèyàtọ̀ láàrin orígun àti ọ̀ranyàn, àwọn ìwo la lè pè ní àwọn ọ̀ranyàn àlùwàlá?
Náà àwọn ọ̀ranyàn àlùwàlá, àwọn onímọ̀ panupọ̀ lórí àwọn kan, wọ́n sì fomi jùlọ ọ̀tọ̀ lórí àwọn kan. Èyí ni pé wọ́n panupọ̀, wọ́n yà pẹ̀lú lórí àwọn kan, àwọn míì náà àwọn ọ̀ranyàn. A sì sọ pẹ̀lú ògo Ọlọ́run ọba nínú etí àwọn ní etí ọ̀tẹ̀wọ̀n níbi madhab Malik rahimahullah, torí pé òun ni ọ̀pọ̀lọpọ̀ wa ń lò nílùú yìí, ló gbajúmọ̀ là ń lò.
Ló sì gbajúmọ̀
Ló jẹ́ pé gbogbo tá a bá ti ń sọ̀rọ̀ àwọn onímọ̀, akọ́ máa ń ti ọ̀rọ̀ wọn síwájú ńjọ́ mi So á sì sọ ẹ̀rí wọn àti àwọn ẹlòmíín náà níwọ̀n bá báyìí bá ti gbà wá mọ́. So alẹ́ wá sọ tí ó tẹ̀wọ̀n o, gẹ́gẹ́ bí tàbí ń sin náà ọba nínú ọ̀rọ̀ tàbí kọ́ tẹ̀wọ̀n Ọlọ́run ọba lọ́wọ́ tó ní mímọ́. Náà ó gbọ́n wọn ní màkà yẹn apanupọ̀ pé àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin tí Ọlọ́run dákọ̀ níbi ayatul wudu wa tayammum ní Suratul Maida, torí àyà yẹn ayatul wudu ní bẹ́ẹ̀ kan náà ayatul tayammum ní. Kì í ṣe pé àyà yẹn lọ́sọ̀ wudu lọ́sọ̀ àlùwàlá dọ̀ràn yẹn o, àlùwàlá ó ti jẹ́ ọ̀ràn yẹn, so ara yẹn kà tó ń kọ̀rọ̀rọ̀, so n tún fi ìdájọ́ àlùwàlá n tún fi rìn lẹ́nu. Ṣùgbọ́n tó jẹ́ tuntun fún wa ń bẹ́ẹ̀ níbi àyà yẹn tí wọ́n fi ń pè táwọn yẹn fi ń pè ní ayatul tayammum, òun náà ní ọ̀rọ̀ tayammum tí Ọlọ́run fọ́ sí ẹ̀ ń bẹ̀ ju sóye ju ti Suratul Nisa lọ. Ní kúkúrú, Ọlọ́run sọ fún anú ayá yìí pé ya ayyuhal ladhina amanu idha qumtum ila as-salati faghsilu wujuhakum wa aydiyakum ila al-marafiq wamsahu bi ru'usikum wa arjulakum ka'bayn. Ọlọ́run pa aláṣẹ kó ká fọ àwọn orígun kan, ká sì pa orígun kan. Àwọn orígun tá a fọ òun náà ní ọwọ́, ojú. So bá ti fọ ojú inshallah padà máa ṣàlàyé bi'idhnillahi ta'ala àwọn kan wọlé kí ni ń jẹ́ ojú gangan dandan ojú tá a fọ sóye. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ títí dé ìgbọ̀n méjèèjì, á fọ ìgbọ̀n méjèèjì mọ́ o sóye pẹ̀lú ọ̀rọ̀ padà wá bá ṣe ń fọ inshallah ta'ala. Bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ náà á fọ òun náà, èyí tá a pa òun náà ní orí. Ó dá àwọn onímọ̀ panupọ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí nínú àwọn ọ̀ràn ẹ̀yàn àlùwàlá ni. Gbogbo wọn yányán, kò sí ìyàpẹ̀nu bẹ́ẹ̀, torí pé ní inú Kùránì ọlọ́wà Kùránì sọ pé ó dákọ mẹ́rẹ̀ẹ̀rin sóyè, so tí ò sí pé alẹ́gbọ́n kan ní ìyẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin yìí sóyè. So tó fi jẹ́ pé àwọn onímọ̀ mi, àwọn Hanafiya, alimami Abu Hanifa, àwọn ọmọ kéwù rẹ̀ mọ́tà Abu Hanafi, ntọ́jú ọ̀nà àwọn ọ̀ràn àlùwàlá mẹ́rẹ̀ẹ̀rin yìí nìkan lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n lọ́dọ̀ nínú madhab Malik rahimahullah, madhab tá ń lò bí tá ń tẹ̀ tó gbajúmọ̀ bí òun náà ni madhab al-Imam Malik rahimahullah, ẹ̀rẹ̀ pé ọ̀ràn yẹn àlùwàlá níbi àwọn tíra àwọn tí wọ́n sọ fún wa méje ni sóyé, méje ni àwọn tíra tó gbajúmọ̀ ni o, méje, torí níbi tíra mi mẹ́fà, níbi tíra mi mẹ́jọ sóyé. Náà ṣùgbọ́n lọ́rọ̀ èyí tó gbajúmọ̀, lọ́rọ̀ èyí tó gbajúmọ̀ obìnrin náà ló sì lẹ́rìí, lọ́rọ̀ èyí tó gbajúmọ̀ lára lọ síbẹ̀ àbí tọ́nà bá ní káyà lọ síbi àwọn míì lókù náà. Àwọn àyà mẹ́rin, àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin yìí tọ́nà dákọ̀ nínú àyà yìí ní Suratul Maida sóyé, àti ní mẹ́rin nù níbi àyà yìí.
Ẹ ti sọ fún wa pé àwọn ànàfíà wọ́n ní gbogbo àwọn eléyìí ní ọ̀ràn yẹn
lọ́dọ̀ tí wọn kò sọ àwọn yòókù lọ́dọ̀ tí wọn súnà nù, àwọn kan mi ti rá yàtọ̀ sí àyà mẹ́rin, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn onímọ̀ mi, àwọn tó rọrùn mi pẹ̀lú àwọn ẹ̀rí mi tọ́ lọ́dọ̀ àwọn Malikiya bí eléyìí ṣe jẹ́ nù àwọn ọ̀ràn yẹn lọ́la, bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Shafi'iyya náà, bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Hanabila náà sóyè, níbi ọ̀dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n lo madhab al-Imam Ahmed bẹ́ẹ̀ náà al-Imam Shafi'i àwọn tí wọ́n lo madhab bẹ́ẹ̀ náà. Náà inú tó jẹ́ ọ̀ràn yẹn karùn-ún nínú madhab Malik rahimahullah, òun náà ni àníyà àbí àníyà, àníyà àbí àníyà, kéèyàn dàníyàn, kéèyàn dàníyàn. Àníyàn dídà àyà yóò tọ́ọ̀ṣì ẹ̀ lóòótọ́, kò dákọ̀ ẹ̀, àyà yóò dákọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀rí míì wá tó sọ fún wa pé ìdàníyàn níbi àlùwàlá, ìlàníyàn pé wọ́n fẹ́ ṣàlùwàlá láti ṣe ìbádà sóyè, ọ̀ràn èèyàn ni. Nínú àwọn ẹ̀rí òun náà ni ọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà ni tọ́lá sọ pé wa ma umiru illa liya'budullaha mukhlisina lahud-din. Ọlọ́run ní tí wọ́n pa wọ́n láṣẹ, táwọn nábì wọn pa wọ́n láṣẹ náà ni pé kí wọ́n sin Ọlọ́run ọba lóhùn nìkan lẹ́yìn tí ó ṣàfọ̀mọ́ ṣẹ́ fọlọ́run ọba. Al-ikhlas ẹ̀pẹ̀ mukhlisin hal ni inú àyà yẹn nínú Suratul Bayyina, suratul alam tara alam yakun alladhina kafaru hal sọ yẹn pé al-ikhlas masdar al-ikhlas yẹn òun ìfọ̀ ṣàfọ̀mọ́ ṣẹ́ fọlọ́run ọba. So qadrun Zaid ala niyya, ó ti lékún àníyàn, ní túmọ̀ sí pé àníyàn mundarijatun tahtahu, so ó ti wà lábẹ́ tí wọ́n bá sọ pé èèyàn ṣàfọ̀mọ́ ṣẹ́ fọlọ́run ọba, ní túmọ̀ sí pé àfikún ti gbèrò pé èèyàn fẹ́ fi kọ́ jọ́sìn fọlọ́run ọba nù.
Ó ṣe pẹ̀lú inú kan.
Sóye ní túmọ̀ sí pé èèyàn ti gbèrò pé èèyàn ti ní àníyàn pé nǹkan yẹn fẹ́ èèyàn fẹ́ jọ́sìn fọlọ́run ọba nù. Àti gẹ́gẹ́ bí Al-Imam Qurtubi ṣe wí pàpẹ́ àyà yìí ó jẹ́ ẹ̀rí fún pé àníyàn jẹ́ ọ̀ràn èèyàn níbi odò iṣẹ́ tí níbi odò ìbádà tí ọba ti jẹ́ májẹ̀mú bẹ́ẹ̀.
Náà nínú àwọn ẹ̀rí tí ń túmọ̀ sí tí ń sọ fún wa pé àníyàn náà jẹ́ ọ̀nà ọ̀ràn yẹn àlùwàlá, òun náà ní hadith anabi tí ẹgbẹ̀gbẹ̀ àmọ́ innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Gbogbo iṣẹ́ tí a máa ń ṣe tẹ́ pé Ọlọ́run ọgbà o, tí ó lálàáfíà o, tí ẹ pé a bá ṣe yóò tó tà ní tí wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n tún ṣe mí mọ́. Sóye òun náà ni wọ́n láti jẹ́ pẹ̀lú àníyàn, pẹ̀lú pé èèyàn sọ pé tọ̀ òun ṣe láti fi jọ́sìn fọ́nà ọba. Sóye sóye wa gbogbo iṣẹ́ sẹ́sìn náà pé àlùalá amalu minal a'mal, so iṣẹ́ kan náà àwọn iṣẹ́ tá à ń ṣe, so táà fi jọ́sìn fọ́nà ọba. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni irun kíkẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà irun kíkẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ìgbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà zaka yíyọ, iṣẹ́ kan náà àwọn iṣẹ́. So ló fi jẹ́ pé so hadith yìí inú ẹ̀rí tí àwọn onímọ̀ mú, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ tí wọ́n sọ pé àníyàn inú ọ̀ràn yẹn àlùwàlá ni. Sóye náà látara bẹ́ẹ̀ àníyàn ó jẹ́ ọ̀ràn yẹn karùn-ún. Ọ̀ràn yẹn kẹfà lọ́dọ̀ àwọn Malikiya àti lọ́dọ̀ àwọn Shafi'iyya àti lọ́dọ̀ àwọn Hanabila àti àtẹlẹ́ Imam Ahmad rahimahullah sọ̀tún Shafi'i. So ẹlẹ́kẹfà òun ni àdálkù. Àdálkù nígbà wọn ni àtàdlékù. Àdálkù masdar fún dálaka yadluku, àtàdlékù masdar fún dálaka yudálíkù. Dọ́ọ̀dẹ̀ méjì náà ni méjì yẹn túmọ̀ kánà lọ́jẹ́. Fa'ala àti fa'ala sọlásí ń jọ́ mi ẹ máa ń túra wọn sóye, torí fa'ala lè máa wà ní ọ̀nà ìtumọ̀ tí máa wá fún máa ń wá lẹ́mùjáde sọlásí gẹ́gẹ́ bí tí wọ́n ti ń faraja, ìtumọ̀ faraja náà ni, fatasha ìtumọ̀ fatasha náà ni, fassara ìtumọ̀ fassara náà ni, ìtumọ̀ kan so irú ẹ̀ níbí pé tí wọ́n ní alẹ́ rí pé àtàdlékùn bíi tíra mi ìtumọ̀ àdálkù náà ni. So àdálkù àtàdlékù, so ká má rò pé àtàdlékùn bí àwọn wá fún ọ̀dọ́ àfà bí wá fún lẹ́nu tí wọ́n pè ní takfir la náà. So àtàdlékù yìí àbí àdálkù yìí, àwọn màlìkíyà nìkan wọ́n sọ pé inú àwọn arìnrìn àlọ́ àlá lọ́jẹ́ lọ́dọ̀ tàwọn. Wọ́n sì ní ẹ̀rí, kí wọ́n ní ẹ̀rí àwọn ní ìpè Ọlọ́run gbàtọ́ Ọlọ́run sọ pé ya ayyuhal ladhina amanu idha qumtum ila s-salati faghsilu wujuhakum wa aydiyakum ila al-marafiqi wamsahu bi ru'usikum wa arjulakum ila al-ka'bayn. Wọ́n ní káfọ́ àwọn ibi tí wọ́n ní káfọ́ yìí. Nínú ìdílé abátá pé wọ́n ní ghasala fulanu shay'an, so pé lágbájá fọ́n kankan, àlè kò rọrùn kárí pé kó rọrùn kéèyàn fọ nǹkan àfi kí kéèyàn fọwọ́ dùn nǹkan wọn. Lọ́dọ̀ wọn ní ń túmọ̀ sí pé haqiqatul al-ghasl, pàápàá tí ń jẹ́ pàápàá kéèyàn fọ nǹkan kò lè ṣeé ṣe àfi pé kárí pé wọ́n fọwọ́ gbó ká fọwọ́ dùn nǹkan náà. So nígbà tí Ọlọ́run ti wá pa láti ká fọ àwọn orígun yìí, ń túmọ̀ sí pé fífọwọ́ gbó náà òun náà jọ̀rọ̀ yẹn ni. Ma la yatimmu al-wajib illa bihi, ma la yatimmu al-wajib mutlaqan illa bihi fa huwa wajib. Ọlọ́run pa láti ká fọ àwọn nǹkan wọ̀nyí ni. A sì mọ̀ pé lọ́dọ̀ tí wọ́n gẹ́gẹ́ sí rí o, a sì mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí tọ́lọ́ ní ká fọ yìí kò lè ṣe àfi pẹ̀lú pé ká ṣe kí ni, pẹ̀lú ká fọ gbogbo nǹkan tí wọ́n ní ká fọ. Ọlọ́run ti pa á láti ká fọ ká gbó àwọn ibi tí wọ́n ní ká fọ náà nù. Sóye ẹ̀rí wọn nù. Ẹ̀yìn pé ẹ̀hẹ́n àṣẹ tọ́lọ́run pa ká fi fọ àwọn orígun yìí, òun náà ni àṣẹ ń jẹ́ ẹ̀rí ipe kí túláàsì ní pé ká gbó àwọn ibi tí wọ́n ní ká fọ yìí. Sóye ma la yatimul wajib mutlaqan illa bihi fahuwa wajib. Naam. But kọ́lá náà ló fi jẹ́ pé tí wọ́n bá ní gamasa fulanu as-sawba fil ma, lágbájá àbí yadahu fil ma, lágbájá ọ̀rọ̀ àti ọwọ́ rẹ̀ bọ́nú omi. So kò mí pé kí wọ́n fọwọ́ gbó. So dáná ní gásàlà so yẹ èèyàn fọwọ́ fọ èèyàn fọwọ́ ọwọ́, èèyàn túmọ̀ sí pé èèyàn láti gbọ́ ọwọ́, èèyàn fọwọ́ gbọ́ ọwọ́ nù, àbí èèyàn fọ aṣọ, èèyàn láti fi ọwọ́ gbọ́ aṣọ. So yẹ ara ẹ̀rí tí wọ́n mú wa nù gẹ́gẹ́ bí al-Imam al-Fandarawi sọ níbi tí àwọn tí wọ́n pè ní Tahdhib al-Masalik, gẹ́gẹ́ bí al-Imam Qurtubi sọ rahimahullah, gẹ́gẹ́ bí al-Imam Ibn Arabi sọ, àti al-Imam al-Qadi Abdul Wahhab al-Maliki síwájú wọn, àwọn náà sọ ẹ tí wọ́n kú ní 422 al-Hijri nígbà tí wọ́n níbi ṣe hijira. So àwọn ẹ̀rí wọn nù nípa pé ọ̀ràn yẹn ni. So but ọ̀ràn yẹn tó jẹ́ kẹfà yìí, tó jẹ́ kí èèyàn fọwọ́ gbọ́ àwọn ibi tí wọ́n ní ká fọ̀ yìí tó jẹ́ ọ̀ràn yẹn kẹfà lọ́dọ̀ tiwọn, kì í sọ̀rọ̀ àwọn Hanabila, àwọn orí sọ̀rọ̀ yẹn. Sóye gẹ́gẹ́ náà ni àwọn Shafi'iyya. Sóye nítorí pé lọ́dọ̀ tiwọn tí wọ́n bá ní ghasl, haqiqatul ghasl, Sóye ká fọ nǹkan kò mí ni pé kéèyàn ó ṣe kíni, kéèyàn fọwọ́ gbọ̀n nǹkan. Ẹni túmọ̀ sí pé wọ́n máa ń lọ gáàsì jẹ́ pé ala so limujarrad ifadatil ma ala al-maghsul, ay ala al-udu al-maghsul, pé kí wọ́n kà dání sí ibi tá à ń fọ̀ lásán. Àwọn sọ pé tọ́ ti ń jẹ́ fífọ̀ nù nínú èdè sóye ẹ lọ́dọ̀ tí wọ́n sódà ní táwọn dánú pé so náà fi sọ pé àdálùkù ọ̀ràn yẹn ni. Pẹ̀lú pé orígun yìí, ẹni tó jẹ́ ọ̀ràn yẹn kẹfà yìí, ó lè padà jọ́ràn yẹn lọ́dọ̀ àwọn Hanabila náà àti àwọn Shafi'iyya náà lọ́nà míì, ṣùgbọ́n in health aspect sọ̀rọ̀ lọ́dọ̀ wọn. Torí pé tí yẹn bá ń ṣàlùwàlá, tómi tó bá wà lọ́wọ́ tó bá wà lọ́dọ̀ tí yẹn fi ń ṣàlùwàlá kò tó nǹkan, èèyàn sì rí pé yẹn lè fi ṣe odò àwọn orígun tí wọ́n ní ká fọ̀ ọ̀hún. Pé tá a bá lè fọwọ́ gbó àwọn abẹ wọn pé omi díẹ̀ kí àwọn omi díẹ̀ sọ wọ́n ti tó bá tó wọn bá mọ̀ pé tó bá fọwọ́ gbó ọwọ́ omi wọn kárí pé bẹ́ẹ̀ ni tó bá nù tó bá wọn bá fọwọ́ gbó ọwọ́ sẹ́ wọn fọwọ́ gbó ọwọ́ tó wọn bá dami sí ọwọ́, òun yóò jẹ́ kí omi wọn ó tóun láti fi ṣàlùwàlá sóyé. So tó bá kún mi tó bá lọ́dọ̀ ọ̀pọ̀ nítorí lọ́dọ̀ tiwọn náà ọ̀ràn èèyàn ní dalkum down, ọ̀ràn èèyàn ní dalkum down sóyé. Inú kọ́ìdá nínú táwọn màlìkíyà sọ kọ́ìdá tá máa lẹ̀ kan pé máa láyà tó ní wájib mutlaq illa bihi fa huwa wajib, iná làwọn náà ló ń bẹ̀ wọn. Náà so òun ni eléyìí ni ọ̀ràn yẹn kẹfà. Ọ̀ràn yẹn keje òun náà ni alfaur, ìmọ̀ ṣáì yára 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 sóyé. Alfaur yìí bayna al-qawsayn, lára bracket láàrin bracket, òun náà ni almuwala, òun wọ́n ń pè ní almuwala níbi tíra mi. Alfaur almuwala ọ̀nà yẹn ni lọ́dọ̀ tí wọ́n sóyé.
Gbogbo èyí tí àwọn pè ní ọ̀ràn yẹn.
Náà torí pé wọ́n ní àgbà tọ́lọ́run sọ pé Ọlọ́run sọ pé ká ó pa ọ́ láṣẹ pé sọ̀rọ̀ subhanahu wa ta'ala pé ká fọ àwọn orígun wọ̀nyí, ká sì pa èyí tí ibi tá à ń pa pẹ̀lú command ní. Tí command bá sì ti wá látọ̀dọ̀ Ọlọ́run ọba, nítorí kéèyàn yára ṣe kíákíá sóye. Gẹ́gẹ́ bí tí àwọn ọmọ kéwù Imam Málíkì mi gbọ́yé látara pé ọgbà àṣẹ tó bá ti wá o ntí inú madhab Imam Málíkì ń tàn àgbọ́yé ń bẹ́ òun ni pé kéèyàn sáré ṣe nǹkan yẹn kíákíá. So Imam Málíkì sì rẹ kéèyàn sáré ṣe àlùwàlá. So láti fi pé a jẹ́ pé ń túmọ̀ sí pé wọ́n bá ti rí kọ́má látọ̀dọ̀ Ọlọ́run ọ̀bẹ̀lá àbí látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé ká ṣe kíní kan àbí ká ṣe kíákíá. Mọ̀tọ́nà sọ pé ká fọ àwọn orígun yìí ká sì pa orígun yìí, ń túmọ̀ sí kíákíá ni. Sóyè. So ọ̀rọ̀ táwọn ọmọ akéwò Imam Malik sọ nínú àwọn Maghariba, sorry, àwọn Masharikọ, àwọn Ahlul Iraq tí wọ́n sọ ni. So tí wọ́n ní madhab Imam Malik rahimahullah ń dá lórí pé al-amru yaqtadi al-fawr. Ǹdọ́ masala yẹn ní usul ìyàpẹ̀nu wà ń bẹ̀. So kẹ ayọ̀lẹ̀ ìgbà láti pé ká yànnà náà lónìí. Ní okòrò so alfawr yìí tí wọ́n dàdọ́ pẹ̀lú alfawr ó ní pé tí wọ́n bá ṣàlùwàlá, tẹ́ ẹ bá fọ ojú kí ojú ọmọ ti gbẹ̀tẹ́bì fọ ọwọ́, ìtumọ̀ rẹ̀ tí wọ́n gbàlérò pẹ̀lú ẹnu. Tẹ́ bá fọ ọwọ́ kí ọwọ́ má ti gbẹ̀tẹ́bì fọ tẹ́bì pa orí, tẹ́ bá pa orí kọ́ má ti gbẹ̀tẹ́bì ṣe kíni Tọ́ ní tí wọ́n gbàlérò pẹ̀lú ẹnu.
tẹ́ fi pa etí.
Ṣùgbọ́n gbà ọ báwo lẹ́sẹ̀ á máa mọ̀dà tí ń gbẹ àgbà tí ọ̀gbẹ, wọ́n ní kì í ṣe ẹ̀ ní wò gbà tí tẹ́ bá ṣàlùwàlá omi ò ní ti gbẹ lára yín, ẹ̀ ní wò gbà yẹn. Ẹ̀ sì ní wò gbà tó yẹ pé tẹ́ bá ṣe àlùwàlá gẹ́gẹ́ bí rọ́ọ̀sì ọyẹ́ tó yẹ pé ẹ bá ṣàlùwàlá báyìí dé omi ó ti gbẹ kíákíá sóyè lẹ́ẹ̀kan náà. Ẹ wá àsìkò tó yẹ pé omi tètè gbẹ sóyè ní sì tó máa ń so téèyàn bá sì fi sàbàràdà yóò tó máa ń gbẹ bákan náà. Ẹ̀yà ni wọ́n ń pè ní azaman al-mu'tadil. Láti wá wọ pé irú ẹni tí ń ṣàlọ́ láwọn báwo ló ṣe rí, tó bá yẹ pé ẹni tí skin ẹ̀ awọ rẹ̀ omi tètè máa ń gbẹ lára ẹ̀ kíákíá ni ọ̀hún ní ká yóò sóyè. Àbí ẹni tó yẹ pé tó bá ṣàlọ́ àlá omi tètè gbẹ lára ẹ̀ kíákíá, èyí òun náà kọ́ ni wọ́n wò. Ẹni tí a wò ni pé ash-shakhsu al-mu'tadil, èèyàn tí tó yẹ pé omi tètè gbẹ lára ẹ̀ kìí tètè dá sóyè sóyè. Ìyẹn wọ́n fi ṣe wọ́n dé ní mẹ́kẹ́yàs, wọ́n fi ṣe òṣùwọ̀n ìyára ṣàlùwàlá kíákíá ìgbàlódé máa ń gbàgbé ògbẹ́. Ọdún kìíní ní àǹfààní torí pé ní àpèjúwe ẹ̀sìn tí èèyàn bá ń ṣàlùwàlá kálí èèyàn wà ní òkè kejì, irú bí táwa ń sìn òkè kẹta ní àbí kẹrin, ẹ̀kẹrin tọ̀ àwa ń ṣàlùwàlá ká lọ pé bàtà lọ́wọ́ ọdún bá lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbà tó mi lọ àti fọ ojú abáwọ́ mi dé oṣù kẹta. So kẹkẹta wá rí pé àsìkò táwa kẹsì àsìkò ọyẹ́, èyí sàsìkò tó yẹ pé tó tútù àti kẹrin tí omi ẹgbẹ́ rárá lára yẹn.
So àwọn tá a sì ṣàlùwàlá yìí kì í ṣe ń tẹ́ kó tètè máa gbé lára àbí tó mi gbé lára rárá. Tá bá bọ́ sí sàlẹ̀, tá bá bọ́ sí third floor, sóye òsì kẹ̀kẹ́ ta yìí, tá bá di pé omi ti gbẹ lára wa, ní túmọ̀ sí pé á tún ojú ṣe kíni, á tún fọ̀. Tómi ò bá gbẹ, á ní tún fọ̀. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ náà ni tómi bá yẹ tán tí àwọn èèyàn lọ́mọ pé ọmọ ìdákùnbá lọ pé ọwọ́ ta wa ní táàmù lò náà nù. So èyí ń jẹ́ ọ̀ranyàn ìkeje nínú àwọn tíra kan ni o, nínú tíra wọn ló sì gbajúmọ̀ lọ́dọ̀ wa ń bí. Àwọn tíra mi bẹ tẹ́ pé irú tíra tí Ibn Rushd al-Jadd ṣe, al-Muqaddimat al-Mahidat, wọn ò fẹ́ ka alfawru síbẹ̀. Wọ́n mi bẹ tẹ́ pé wọ́n fi níbi tíra mi wọ́n fi at-tartib, wọ́n fi sì keje, wọ́n yọ fawru ìyára kankan, wọ́n yọ kó wọ́n fi at-tartib ìṣe àlùwàlá ní ṣẹ̀ǹtẹ̀lé kátó tẹ̀léra wọn. Èyí wọn náà ẹnu madhab náà ni àwọn náà ọmọ kí wọn Malik rahimahullah wọ́n gbẹ̀gbà wá pé ọ̀ràn èèyàn àṣà ọ̀ràn èèyàn ní kí wọ́n to àwọn oríkèéríkèé àlùwàlá yìí tẹ̀léra wọn. Gẹ́gẹ́ bí Mus'ab náà ọmọ kí wọ́n rẹ̀ sọ àti gẹ́gẹ́ bí Ziyad bin Ali sóyè. So náà ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n tó gbajúmọ̀ ní madhab ó ní pé at-tartib laysa biwajib, pé tó tẹ̀léra wọn kì í sọ̀rọ̀ èèyàn lẹ́yìn pé ẹ fi sábà rí bí àwọn ọ̀pọ̀lọpọ̀ tíra. Àwọn tíra míì àwọn wá kàkún sí àpẹtẹ wá kàkún sóyè pẹ̀lú fáwọ̀rù ó di mélòó? Ó di mẹ́jọ, ní tí mi jẹ́ mẹ́jọ níbi tíra mi nù. Sóyè ọwọ́ akú pé náà ọwọ́ akú pé ẹ̀rí alfáwọ̀rù lápadà wa máa sọ ìyókù ẹ̀ lọ́jọ́ mẹ́jọ pẹ̀lú ògọ́lọ́ àti ẹ̀rí at-tartib tó tẹ̀léra wọn torí pé àsìkò ti lọ náà.
A dúpẹ́ fún àwọn Sheikh wa Abdulwahab Adia lórí àwọn masail, lórí àwọn issues tí wọ́n discuss pẹ̀lú wa. A ní lè gba ìpè wọlé, gbogbo ẹ̀yin tẹ̀ tí ń pè wá táàrí bí gba ìpè yín, ẹ má bínú sí wa. Ẹ lè text wa sí orí aago 08063378618. Inshallah tẹ́ bá text wa lórí nọ́mbà tí a dárúkọ yìí, àbí kí ẹ pè àwọn Sheikh wa Abdulwahab lórí nọ́mbà rẹ̀ 08092 44 16 55.
44 16 55
Inshallah tẹ́ bá ti béèrè béèrè lọ́rùn wọn ó dá yín lóhùn títí di ọjọ́ mẹ́jọ tí ẹ tún fi pàdé wa lórí ètò ẹ̀sìn Islam. À ń dágbére fún yín pé.
الساعة الآن 1.
Wa barakatuh.
No.